Tó ẹ máa káàbọ̀ o, gbogbo ẹ̀yin èèyàn, mo máa kí yín o wípé níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ mi o, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò mà ní dì. Bákan náà, ojú tẹ́ ẹ fi rí mi kò ní fọ́ o. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la máa bá. Ikú báyìí kò ní wá gbéṣe lọ́lá àṣẹ Èdùà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní kí n sáré gbé yín débẹ̀ ni o. Ẹ ti mọ̀ pé èmi ò kí bá wọn rírà tí kò lọ́mọ nínú. Mo ní kí n sáré gbé yín débẹ̀ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ ni o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé the leadership of APC in Lagos is responsible for the bad blood between Yoruba and Igbo? Major Echefu ìyún ló sọ̀rọ̀. According to the report from The Sun, the president of Indigenous Igbo Youth Congress, IIYC, Chief Major Echefu, embraced the idea of allowing groups to peacefully separate from Nigeria if they so desire, asserting that forcing people to remain in an undesirable, as in ìlú tí ò gbádùn, as in pípa wá pọ̀ tipátipá, undesirable decision situation is what counterproductive, tó túmọ̀ sí wípé híhá wa mọ́ gágá pé dandan dandan ni o, wọn ò fẹ́ jẹ́ ká pín. Ẹ wo ẹni sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó fakò mọ́ òkun. Ó ní kò sí nǹkan tó ń jẹ́ wípé kóníkálukú má lọ, pé kó jẹ́ kí oníkálukú pín ní ìrọ̀rùn tí ò ní fa wàhálà, tí kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fagídí mú wá sí pèsè àárín lọ. He likened Yoruba to a forced marriage resulting from the colonial amalgamation of diverse culture and viewpoints. Ṣe mọ̀ pé 1914 amalgamation nìyẹn. Echefu, ah, orúkọ yìí ga, Echefu reiterated his belief that Nigeria has already fallen apart. Bẹ́ẹ̀ ni o, Nigeria ti wó. There is nothing like Nigeria again. Citing instance of ethnic division such as APC attempt to disenfranchise Igbo voters in Lagos. Yeah. He placed the blame on the APC leadership in Lagos for creating tension between the Yoruba and the Igbo community. Arákùnrin yìí sọ̀rọ̀ o, ó ní kó ó jẹ́ kí oníkálukú lọ o, pé kóníkálukú pín. According to Major Uchefu, it is a welcome development and nobody should stop them. You cannot force people to belong to where they don't want. Yes, you can't force people. O ò lè fagídí mú wọn sí nǹkan tá a ṣe mọ́, tó túmọ̀ sí pé o lè fagídí mẹ́ṣin dódò, o ò lè fi tipá torí ẹ̀ bomi. Ẹ jẹ́ ká máa lọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa lọ, ìta dúró ti tó. We said we are tired. We don't want anything like one Nigeria again. Let everybody go. Bẹ́ẹ̀ ni, let everybody go. Nigeria is a forced marriage. The colonial master cobbled people of diverse culture, worldview together and gave them a name, and since then it has been contention here and there. Any group that want to go should what? Should be allowed to do so. Ẹ̀yàkẹ́yà tó bá fẹ́ lọ, kí wọ́n ṣe kí ni, kí wọ́n jẹ́ kí wọ́n lọ. We have already disintegrated when the APC Yoruba man doesn't want the Igbo man to vote in Lagos. What do you call that? The leadership of APC in Lagos is responsible for the bad blood between the Yoruba and Igbo brothers. Ẹ wo nǹkan tí arákùnrin yẹn sọ ni pé nígbà tí wọ́n ti gbà kí àwọn Igbo kọ́ vote, tó jẹ́ pé leader Yorùbá leader kò fẹ́ gbà kí àwọn Igbo kí wọ́n vote, pé kí wàá ní benefit nílùú tí a ò fẹ́ra wa dénú, kó ní kálukú lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ wo, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àtẹ̀jíṣẹ́ nǹkan táwọn èèyàn kọ̀ọ̀kan sọ. If truly you are in support of separation, show it by example. Go back to your village and wait for others to follow. But stay in Lagos and you continue to rant for separation, it's nonsense. Wọ́n ní tó bá jẹ́ pé arákùnrin yẹn ṣetán fún ìpínyà, kó padà sí ìlú ẹ̀, kó wá lọ dúró káwọn èèyàn ṣe kíni, kí àwọn tó kù tẹ̀lé, wípé tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn náà ṣe kíni, wọ́n á jáde, wọ́n á tẹ̀lé. You have honestly said it all. Educated illiterate who have at any point of decision making allowed tribalism to be the divine force, the driving force, tó túmọ̀ sí pé kán ṣe kíni, Kí èyí tó ti gbà kí ẹni tí ò kàwé ó wá máa fi ẹ̀yà yẹn parọ́ àti pín. Emmanuel, ẹ máa gbọ́ mi, ẹ̀yin èèyàn mi. If you read this reply to this post one after the other, it will be clear who the culprit is. You do it in other countries and we are attacked as a result, but you will never sit down and reason. You are too abusive, rude and uncultured. Go and talk to yourself. N táwọn èèyàn tún sọ fún arákùnrin nìyí o, wípé ẹnu rẹ̀ mú jù, kò mọ̀rọ̀ sọ, kó lọ bá àwọn tiẹ̀ sọ ní ilé o. Ẹ tún máa gbọ́ o. There's no need for us to gather together in the name of one country since there's no common understanding between us. Talk about abusive is by word or physical. I stand against the East being part of Nigeria. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó ní kálukú pín. Ẹ wo, ẹ jẹ́ kó ní kálukú lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ kó ní kálukú pín. Ẹ tún bá gbọ́ o. See, we can't do without each other. We are good together. Àtà ló sọ bẹ́ẹ̀ fún ẹ? À ṣe ẹ̀yà kọ́dọ̀ Yíbò, Haúsá, Yíbò àti Yorùbá, à ṣe ẹ̀yà kọ́dọ̀. Ẹ wo àwọn òyìnbó tó dà wá pọ̀, tó darúgbó ṣàpà, òun ló fà á náà dà tí wèrè kan fi jáde nínú àwọn ọmọ Yíbò tó sọ pé àwọn làwọn ní ilẹ̀ Yorùbá, àbí bẹ́ẹ̀ kọ́? Tó lọ́jọ́ tó sọ pé àwọn làwọn ní ilẹ̀ Yorùbá, torí bí ìbá ṣe bẹ́ẹ̀ ni, wọn ò ní fààyè gbà rè. We can do much better than being together. Trash that idea. Judging by what you say, it's hypocritical in highest order. We are not pretenders. We say things how it is. Wọ́n ní pé àwọn sọ bó ṣe lọ ni, àwọn ò kí ń pẹ́ẹ́pẹ́ẹ́, wípé àwọn ò kí ń pẹ́pẹ́, àwọn máa sọ lójú ọlọ́rọ̀ ni. I will still say, if they think that Igbo are not relevant or useful, let them allow them to go and have their own country. Is Nigeria sweet? See what is going on now. Please, brother, you spoke my mind. Tí ẹ ti gbọ́, wọ́n ní pé tá a bá rí pé àwọn Igbo wọn ò wúlò, wọn ò ṣe jẹ́ kó ní kálukú pín, kó ní kálukú lọ, kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Hey, ẹ jẹ́ ká gbọ́ nǹkan mi o. Your brother and his party APC are holding Nnamdi Kanu, the companion of our living, your zone, and you say who is holding who? Wọ́n ní wọ́n di wọ́n bu olórí wọn so, ìyẹn Nnamdi Kanu. Wọ́n wá sọ pé kó ní kálukú pín, pé báwo làwọn ṣe fẹ́ pín? Ọ̀rọ̀ ẹ̀yìn ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ dẹ́kun, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation náà ni, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o. Tẹ bá ṣe ń kọ sí comment section, ẹ máa bá wa kọ síbẹ̀ pé God bless Yorùbá Nation, God bless my country, and also Yorùbá Nation, no going back, my people. Àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o la fi ń fàsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.